Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Nurudeen Adémọlá Adeleke, ó mà ti jẹ́ kó di mímọ̀ wípé kò sí ìgbèrò kankan láti rọ Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí tìlú àkọ́kọ́ lóyè tàbí láti gba agbára lọ́wọ́ kábíyèsí o, tó sì jẹ́ kó di mímọ̀ pé láti àsìkò yìí lọ, òun túbọ̀ fóǹtẹ̀ lu kábíyèsí, ìyẹn Olúwo, pé ó ní olórí gbogbo ọba ìlú tó wà lábẹ́ Ìwó, àti wípé àti àṣẹ àti agbára ó di wọ̀ láàfin ẹ̀ tí kò sì sẹ́nikẹ́ni tó gbọ́dọ̀ yẹ lọ́wọ́ wò, nítorí pé òun bọ̀wọ̀ fún kábíyèsí gidigidi. Ẹ rántí wípé níṣe ni ìròyìn náà já rìnrìn pé gómìnà Adémọlá Adélékè ó fẹ́ gba agbára lọ́wọ́ Olúwo ti ìlú Ìwó, tó fẹ́ dín agbára ẹ̀ kù, tó sì fẹ́ jẹ́ kí àwọn ọba tó wà lábẹ́ káwọn náà ní agbára bíi tiẹ̀. Nígbà tí ìròyìn já rìnrìn ní gómìnà máa fi ọ̀rọ̀ síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Malam Ọláwálé Rasheed, ní ọjọ́rú tí í ṣe ọjọ́ Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tá a wà yìí, tó sì jẹ́ kó di mọ̀ pé pẹ̀lú tóun gbọ́ bóyá àwọn fẹ́ rọ Olúwo lóyè tàbí dín agbára ẹ̀ kù, ó ní kò sóòótọ́ nú ẹ̀ rárá àti pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Gómìnà ní òun bọ̀wọ̀ fún Olúwo àti gbogbo ọba ilẹ̀ Ìwó àti gbogbo ọba ìpínlẹ̀ Ọ̀ṣun pátápátá. Kódà gómìnà wa jẹ́ kó di mọ̀ pé gbogbo àwọn tó ń gbọ́ ipa àwọn ọba míì lábẹ́ Olúwo, àwọn náà ti ń pera wọn pé àwọn tó Olúwo àti pé Olúwo jù àwọn lọ, tí wọ́n sì ń fi baálẹ̀ jẹ. Ó ní gbogbo ìgbésẹ̀ àwọn ọba náà ló ń ti fagilé. Ó lọ́ba kọ́ba kò gbọ́dọ̀ fi baálẹ̀ jẹ mọ́, abẹ́ Olúwo ni àṣẹ gbọ́dọ̀ ti wà. Bẹ́ẹ̀ ló kìlọ̀ fún àwọn ọba méjì tí wọ́n ní àwọn náà fẹ́ máa gbéraga sí Olúwo, báwọn ti lágbára àti àṣẹ bíi tiẹ̀, ìyún Olú ti ilé Ogbó àti Olówù ti ìlú Kútà. Wọ́n ní gómìnà kìlọ̀ fún wọn pé láti àsìkò yìí lọ, kán lọ mọ̀ o pé abẹ́ Olúwo ni wọ́n wà àti wípé Olúwo ni olórí gbogbo ọba tó wà ní ilẹ̀ Ìwó. Gómìnà wa jẹ́ kó di mọ̀ wípé níbi tóun tó nífẹ̀ẹ́ àwọn aráàlú Ìwó dé, ó ní láìpẹ́ láì jìnnà lòun yóò parí ojú ọ̀nà ìlú Ìwó sí ìlú Òṣogbo, tó sì ní kí Olúwo kó máa fi ìrọ̀rùn jọba ẹ̀ lọ o, kó sì máa ṣe olórí fún gbogbo àwọn ọba tó wà ní agbègbè ilẹ̀ Ìwó.